Hello.
Hello, ma.
Yes, God bless you, sir. Ẹ káàsán, sir.
Ẹ káàsán, sir.
Ẹ yọ̀ tá mo bá sọ̀rọ̀.
Bùrà Malik.
Ah, Bra Malik, ẹ bá mi ò ń gbọ́hùn mi lábẹ́lé, ẹ bá mi reduce the background noise yẹn.
Ẹ bá mi. Bá mi.
Ẹ káàbọ̀ sórí ètò, Bra Malik.
Máa ẹ káàsán, ma.
Mo fẹ́ kí voice yín jáde dáadáa. Ṣé mi ni mi fóònù mi ni ò loud àbẹ́yìn lẹ̀ sọ̀rọ̀ sókè, sir?
Èmi ń sọ̀rọ̀ sókè mà, mo ń gbọ́ yín báyìí mà.
God bless you, sir. Mo rí fídíò, ẹ bá mi kí Bra Malik káàbọ̀ sí àárín wa. Ìyálájé courtroom ọ̀dọ̀ wa lẹ́wà yìí. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa lórí ètò fún ìgbà àkọ́kọ́. God bless you, sir. You are welcome.
Ẹ ṣé gan ma.
Yes, sir. A rí fídíò tẹ́ ṣe lánàá.
Okay, ma.
Mo dẹ̀ rí ìtẹ́ ṣe lónìí. Mo dẹ̀ rí wípé ẹ kú ìfọmọnìyàn ṣe pẹ̀lú ìtẹ́ ṣe lónìí.
Ẹ ṣé gan ma.
Mo rí pé yìí náà ní àròjinlẹ̀ lé lórí, so mo dẹ̀ appreciate ẹ̀. Mo ní mo like àgbékalẹ̀ yìí. Mo wá fẹ́ béèrè, ká tó máa di pa akọ́ máa kọ́kọ́ béèrè, ṣé mo fẹ́ béèrè question pé ṣé ẹ ti fẹ́ máa manage Ramota nsìn ni, àbí ẹ kàn máa ń lò ó, ẹ máa ń fi sílẹ̀, àbẹ́yìn lẹ fẹ́ máa manage ẹ̀ nsìn? Because problem wà pẹ̀lú àwọn tó manage ẹ̀.
Ok ma. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Àǹtí Rámọ́tà ní mánéjà tiwọn. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Àǹtí Rámọ́tà ní mánéjà wọn. Èbúté Castle òun ló manage Àǹtí Rámọ́tà. Pẹ̀lú bẹ́ẹ̀ ni, Èbúté Castle òun ló máa àwọn ni wọ́n manage Àǹtí Rámọ́tà. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ṣe pé èmi ò manage Àǹtí Rámọ́tà. Nǹkan tí èmi kàn ṣe nífẹ̀ẹ́ Àǹtí Rámọ́tà jù wípé tí ó ti pẹ́ tí mo ti mọ̀ wọ́n, ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì kẹ̀dẹ̀rẹ́, èmi máa rí wọn nírìn pé torí tèmi máa ń ṣe fún wọn, tó bá tí ọba rí pé bí Àǹtí Rámọ́tà para àbí wọ́n ń bínú àbí kíní, tó bá rí mi, wọ́n máa kódà rí bọ́ ẹ̀ dàgbà tó tọ́ bí mi lọ́mọ tó wọ́n ń pè mí lórúkọ. Ṣé ń gẹ́tì mà?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ní àbúrò ṣùgbọ́n kí ló máa ní ayé ẹwẹ́ ṣe ọmọ ilé mi jẹ́ kọ̀kọ̀ bẹ́ẹ̀. So ẹ jẹ́ wọn pé wọ́n máa sọ pé ìyá téèyàn bá kọ sí yàn, téèyàn bá kọ sí yín, lẹ́yìn náà máa ṣe kí ni lẹ máa kọ sí yàn padà. So mo rí wọn ní ìrírí pé mo kà wọ́n bí pé mọ́mì mi, bíi pé àǹtí mi ni, ṣe gẹ́tì bẹ́ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ ilé pọ́n bá wọn kọ́lé ṣẹlẹ̀, tó dẹ̀ pé wọ́n bá wọn kọ́lé, inú mi dùn. Along the line, ó ní pé lẹ́yìn ó dé ibì kan. So ó wá lọ́jọ́ kan tí àǹtí Rámọ́tà wá pè mí pé ilé yẹn báyìí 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 báyìí. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ó wá ní according to nǹkan táwọn gbọ́ pé ó dà pé wọ́n sọ f'Àgbàlá Gabriel pé ṣèbí àwọn ṣiṣẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń gbọ́ lórí péjì ń sin náà, pé ṣèbí àwọn ṣiṣẹ́, pé owó iṣẹ́ táwọn ṣe káwọn lọ fi parí ilé wọn àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mo á ní ẹ̀ẹ́ bò lẹ́yìn ti gbọ́?
God bless you.
Àwọn gbọ́ ni kinní kan kinní kan kinní jọ ń pọ̀rọ̀ wọn. Mo ní pé ẹ má conclude nǹkan bẹ́ẹ̀ yẹn o. Èèyàn téèyàn ò bá rí, èèyàn kì í bínú sí o. Ọjọ́ ìlọ́kọ̀ọ̀pù lórí kinní yẹn. So ilé ẹ̀ wá wà bẹ́ẹ̀. Kí ló wá di àwọn tẹnujọ́ mẹ́ta tí mo fi ń ṣe fídíò fún wọn ni wípé láti ìgbà tí mọ́mí àti Rámọ́tà ti kú, ó níbi tí mọ́mí wọn ń gbé nínú kòdù, ibẹ̀ náà láti Rámọ́tà dàgbà sí. Ilé yẹn, ilé alámọ̀ ni, ṣé ń get ma? So ilé yẹn ó wá wó tó yẹ pé wọn ò lè sùn síbẹ̀ mọ́. So wá ní ẹnìkan, wọ́n máa ń pẹ́ ní ẹni lára mi mọ̀ bí ẹ máa ti gbọ́ lára.
Ẹ wọ́n ní PA, àwọn èèyàn ti sọ́nsìn.
Bẹ́ẹ̀ ni. So ọ̀dọ̀ lára ẹ̀ lọ́wọ́ scott lọ́ máa wá scott sí ọ̀dọ̀ àwọn àti lára ẹ̀, ibẹ̀ lọ́ máa scott sí, lọ́ máa ń wà, lọ́ máa ń sùn sí. Tó bá fẹ́ lọ síbi iṣẹ́ Èbúté lẹ́yìn, àwọn èèyàn máa message. Tó bá ti message Èbúté, ọ̀dọ̀ lára ni Dáre máa ti lọ mú àti Rámọ́tà ni wọ́n máa lọ máa lọ. Gbogbo bóyá wọ́n gba owó iṣẹ́ àbí wọ́n lọ àbí mi mọ́ ní tiẹ̀ pa rárá. Kódà mi mọ iye tó ń gbà pé pàtó báyìí, but based on nǹkan tí mi gbọ́ ní ẹnu àti Rámọ́tà pé báyìí ní bẹ́ẹ̀ ló lọ́ máa ń fún yín àbí èlò lọ́ fún yín, tó bá kọ̀ sọ létí mi ni mo fi pick, ni mo fi sọ nínú fídíò èyí tí mi sọ yìí. Bóyá wọ́n gbowó àbí kò ṣèmi ní PA wọn, kò ṣèmi ní mánéjà wọn. Kódà tẹ́mi fúnra bá lu àti Rámọ́tà, máa ń fún wọn lówó.
Ẹ sọ bẹ́ẹ̀, mo gbọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo máa fún wọn ní owó. Owó yẹn wá lè máa tó owó tó máa ń gbà ń ta o, ṣe ń gẹ́tì máa mi? Ó wá lè máa tó owó tó máa ń gbà ta kọ́ lọ síta o. Mo máa ń fún wọn lówó, sometimes 40, sometimes 50, sometimes 30, ṣe gẹ́tì máa?
Bẹ́ẹ̀ni.
Sometimes máa fún wọn bẹ́ẹ̀ pé mo fẹ́ lò wọ́n fún iṣẹ́ mi, máa fún wọn pé ẹ gbà, mi àtẹ̀tún fún wọn lówó mọ́tò àbí kí n gbé wọn lọ, kí n fi mọ́tò, torí ọjọ́ ọ̀dọ̀ àti Rámọ́tà jìnnà sọ́dọ̀ mi. So mo lè fi mọ́tò, ó jìnnà díẹ̀ náà bọ̀ nínú kòdúkòdú náà ni. So mo lè fi mọ́tò gbé wọn lọ àbí kí n ní ó yá Dáre wá bá mi gbé wọn lọ, ẹ mọ́rùn pọ̀ bẹ́ẹ̀. So gbà tí mo jẹ́ ní pélé yẹn ti wà bẹ́ẹ̀, wọ́n scott mo ń pé normal normal tó bá yẹ pé yàn tó yẹ pé ó pé ní tó pé dáadáa tó yẹ pé kíní ni ní bọ́ ṣe lógo tó yẹn.
Ní bó ṣe wà tó èmi mọ standard ibi tí ó yẹ kó wà. Ṣe get ma?
Bẹ́ẹ̀ ni.
Mo mọ standard ibi tí ó yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni sà.
So wọ́n wá ń try láti sọ fún Èbúté Castle pé ok, ilé tí wọ́n bá wọn gbé dé level tí wọ́n bá wọn gbé dé, ilé tí wà ń bẹ̀, ó ti kàn, ó ti rí bó ṣe rí, bí ò tiẹ̀ ju yàrá kan àbí méjì ń bẹ̀, àbí iṣẹ́ tó ń ṣe. Èbúté lọ́wọ́ gbé mi débẹ̀ pé tí wọ́n bá tí àti wọn bá lọ ṣiṣẹ́, kò ṣe pé wọ́n lẹ́nìbọ̀dì tó ń tẹ̀lé wọn bí òjú Dáre àti Àbókí lọ.
Ta ni báwọn Dáre yẹn ṣe jẹ́ sí Rámọ́tà?
Èmi ni mo ní kí Dáre yẹn, ìgbà tí wọ́n ní ìdèyàn tó máa tẹ̀lé àti àwọn, torí Èbúté Castle tá à ń sọ yìí, àgbàlagbà ni wọ́n. Bóyá bíi 60+ àbí kínní. Lára bẹ́ẹ̀ ni àgbàlagbà ni wọ́n. So àti Lára àwọn ṣe àwọn kan bí abi set mi báyìí ni wọ́n bọ́, obìnrin làwọn, wọn ò jẹ́ lákìtìyàn máa tẹ̀lé àti Rámọ́tà. Àwọn kan gbà àti Rámọ́tà sọ́dọ̀ pé bóyá relationship tó wà láàárín wọn, bíi relationship tó wà láàárín wọn àti pé bíi pa ṣe get. Tó bá yẹ pé àwọn ibi tó yẹ pé gbòógì ni Lára máa tẹ̀lé wọn lọ, bóyá ibi tó bá fẹ́ lọ tó jẹ́ ibi tó yẹ pé ẹ get ma.
Ó yé mi.
Tó bá yẹ pé àwọn content creator, àwọn kìíní yẹn, Dáre ló máa ń tẹ̀lé wọn. So Dáre ló máa ń tẹ̀lé wọn mú wọn lọ, kò ń ṣe Èbúté kì í mú wọn lọ àti Lára kì í mú wọn lọ. Dáre yẹn ló máa ń mú wọn lọ kákà. Dáre yẹn ló ga báyìí, ló máa mú àti Rámọ́tà kákàkiri. Bóyá ẹ fẹ́ pè wọ́n bí, Dáre ló máa mú wọn lọ. Ẹ fẹ́ pè wọ́n bí, Dáre ló máa mú wọn lọ. Ẹ fẹ́ ṣìgbà, Dáre ló máa mú wọn lọ. But to cut the story short, ìgbà tí mo wá bèbúté sọ̀rọ̀ pé ẹ àǹtí pẹ̀lú bọ́ pé kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ pé mi ò bóyá mo ní tó bá yẹ pé mi lówó ni, èmi náà máa ń bí i pé bí mo ti kọ́lé, ilé mi rent ni mi ń gbé.
Irọ́ ni o. Tẹ wọ́n lè ṣẹ̀kọ́lé fún yàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ ni, mo kọ́lé fún ọ̀lẹ́njọ́ mẹ́ta.
Ẹ̀yin kọ́, ẹ̀yin tí ẹ ti wá kọ́ ti yín?
Èmi ò tí ì nílé mà, mi ò tí ì nílé.
Ó dáa.
Mi ò tí ì kọ́lé mà.
Bá a ṣe máa ń sọ nìyẹn pé àwa a máa ń du orí olórí ni, kọ́lọ́n sì ṣàánú wa.
Àmì Jésù. So mi ò tí ì kọ́lé, ilé mi rent ni mo ń gbé. Mi ò jẹ́
Ọlọ́run á kọ́lé ayọ̀ fún yín lórúkọ Jésù.
Nínú àsìkò báyẹn pé Ọlọ́run wà lórí òkè, gbogbo ẹ̀ máa bá dé.
Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run.
Àǹtí, nǹkan tó ń ká mi láàárọ̀ àwọn pé mò ń wo èjì wọn, mò ń wo kódà gan orí ọ̀fẹ́ lọ́rí gbà lọ́tún fi lọ́yìí fi di èjì ẹ̀mú ewò, torí irú àwọn èèyàn ọ̀rọ̀ bí àti Rámọ́tà.
Yes, mo understand.
Máa follow even outside country, everything, máa ń pé wọn Ọlọ́run ìlọlẹ̀ mi kọ́ lọ́lọ́run wọn.
Ó ti yé mi bí tẹ́ fẹ́ sọ̀rọ̀ dé, ó yé mi.
Ẹgẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n wo èjì yẹn, mo jẹ́ pé even bàtà jẹ́ pé bí àwọn ọ̀dà pé tó èèmù wọn ó fẹ́ sun ilé yẹn, torí ìgbà tí Àgbàlá ṣẹ̀ ń gbọ́ mi, ìgbà tí Àgbàlá wa kọ́kọ́ ṣe fídíò fún ọ tó ń bèèrè lọ́wọ́ àti Rámọ́tà pé ṣé káwọn ra ilẹ̀ káwọn bá wọn kọ́lé síbòmíì, àbí ilẹ̀ kan tó sọ pé bí àwọn ní níbì kan, ṣé káwọn bá wọn kàn? Àti Rámọ́tà ní pé rárá, ilẹ̀ mọ́mí àwọn yẹn gangan mi ìmọ̀ tẹ́ bá lè àti bẹ̀rẹ̀ ni mo Wọ́n ní pé rárá, ilẹ̀ ìyá àwọn yẹn gangan ní kọ́ sábà wọn ṣe.
Bẹ́ẹ̀, mo rántí pé ilẹ̀ ìyá àwọn.
Gbogbo bóyá ṣe ń sọ tó pé à táwọn àbúrò yìí bá dìde ńkọ́, ọ ní àwọn àbúrò àwọn kò lè dìde sáwọn sẹ́ ọ ní bẹ́ẹ̀ gangan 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 ṣẹ́jẹ̀ get. Àti iná nínú game tá a sọ yìí náà, lẹ́yìn pé oògùn owó tán rí pé wọ́n ń jẹun, wọ́n ṣe kí wọn ò tí àtìbù kankan tó ṣe gbòógì nínú ayé. Ṣé ń gbọ́ mi bá? Bẹ́ẹ̀ ni, wọn ò tí àtìbù kankan tó ṣe gbòógì nínú ayé pé bóyá mọ́tò kan lọ nínú àbí kíní kan kìnìkan, no. Ṣé ń get ma? Òun ni kíní ẹ̀ fi ń ká èmi lára ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, ìgbà tí máa bẹ kí n cut the story short, ìgbà tí máa bẹ lọ́wọ́ Èbúté Castle, Èbúté wá jẹ́ kó rí pé táǹtì Rámọ́tà bá lọ síbi iṣẹ́, ṣé ń get mi ma?
Bẹ́ẹ̀ni.
Tó bá lọ síbi iṣẹ́, bóyá lọ, bóyá wọ́n gba 100,000, bóyá wọ́n wá fi 10,000, 20,000, bóyá wọ́n fi ṣe transport, tó depends bí bẹ́ẹ̀ bá ṣe jì sí.
Jìnnà sí.
Ṣe get bẹ́ẹ̀? Wọ́n ní pé tó bá ti fún Dáre, bí wọ́n fún Dáre ní 15,000, Dáre tó ń tẹ̀lé wọn, bí wọ́n fún ní 15,000. Ṣe get ma? Wọ́n ní wọ́n máa ń tọ́jú bóyá nínú owó yẹn 30, àwọn oníbẹ̀ tó bá yẹ pọ̀ sí mi ìmọ̀ èyí tó máa ṣẹ́kù ẹ̀ mọ̀ mo kàn sọ bóyá 30, bóyá 40, bóyá 25 ni wọ́n máa fi sí ọwọ́ àbúrò àti Rámọ́tà pé kó gbà. Ṣé ẹ̀ ń gbọ́ mi bá? Pé kó gbà èyí tí bẹ́ẹ̀ ni bọ́ọ̀ sọ fún mi, wọ́n máa ń fún àbúrò àti Rámọ́tà ló pé kó gbà, kó bá wọn tọ́jú ẹ̀. Èyí tó bá wá kù, tó bá ti fún àti Rámọ́tà bí a lion share tọ́jú ìyọwọ́ data bí a 5K, torí Èbúté tí mò ń sọ ìwọ́n wà òkè ọ̀hún lọ ọ̀hún outside country lọ gbé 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 gbé. So èèyàn tó wà òkè ní ṣẹgẹ́tì bẹ́ẹ̀, àwọn náà wọ́n wà òkè ní àpò ara wọn. Wọ́n kọ́lé sí Èbúté bíbí, wọ́n ṣáà wà òkè.
Wọ́n ṣe dáadáa nínú ayé.
Bẹ́ẹ̀ wọ́n ṣe ẹ̀ sóríire mà, wọ́n ṣe dáadáa nínú ayé. Ọ̀hún lọ gbogbo àwọn ọmọ wọn ọ̀hún lọ bí sí. Wọ́n ní àwọn business tó ń ṣe bí wọ́n ní bakery wọ́n ní.
So wọ́n ń ṣe alẹ́bi pa, wọ́n ń ṣe alátẹnujẹ.
Ẹ ti get bẹ́ẹ̀, kábàá ní pé bí a pé kí.
Bóyá owó ẹ̀ ni wọ́n fẹ́ máa ná.
Láéláé, Èbúté wà òkè, Èbúté wà òkè lọ́dọ̀ tèmi o. Bàbá yẹn wà òkè. So tó bá dẹ̀ ti yọ ẹ̀wọ̀n pé náà àbí tí ẹ̀ bá ti ṣe náà, èèyàn máa jẹ́ ń bẹ̀. So mi lè sọ pé kíní ẹ̀, but tó bá ti fún àti Rámọ́tà lówó ẹ̀ máa àgbàlagbà tó ti jẹun, tó ti ra bàtà, tó ti ra aṣọ, èyí tó bá tọ́jú sí ọwọ́
àbúrò wọn.
Èyí tẹ́ ti wá ń tọ́jú lára àwọn iṣẹ́ tó ṣe láti èyí tẹ́ ti wá ń tọ́jú, èlò Pé bí àwọn question ọ̀bọ̀, èló ló ti
Èló ló ti dì báyìí? Ló ti dì báyìí.
Kí ló ti fi ṣe? Gbà tó máa sọ fún mi, wọ́n wá fi àwọn ilẹ̀kùn kan hàn mí nílé àti Rámọ́tà. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀kùn onírin báyìí, bóyá bíi 400,000 lọ́wọ́. Wọ́n ní owó tó dá àwọn 20, 30, 50, 60 tó dá yẹn. Gbà tó pé bíi 400,000 ṣe àbí 450 gan, ilẹ̀kùn yẹn tẹ́yìn gbọ́ máa rí tí bá mo lè lọ síbẹ̀ là kí lọ ya ilẹ̀kùn yẹn fún yín. Wọ́n fi ra ilẹ̀kùn yẹn méjì. Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Èbúté, wọ́n fi ra ilẹ̀kùn yẹn, àwọn family àṣàbà wọ́n fi ra ilẹ̀kùn yẹn méjì. Ṣé ń gbọ́ mi? Wọ́n tún ti ń dà mí báyìí ní 2010. Ilẹ̀kùn yẹn sì, ilẹ̀kùn yẹn wọn kò pẹ́ náà lọ́ra. Wọ́n tún ti ń dá èmi ní kélekèlé kélekèlé. Iṣẹ́ tajẹ̀ ń sọ iná, ṣé ń gbọ́ mi mà? Mo ṣe pé bí wọ́n pé ojoojúmọ́ ni àǹtí Rámọ́tà
Rámọ́tà ń ríṣẹ́, ìgbà tó bá pè síṣẹ́ náà ni.
Ẹ yá jẹ́ pé wá sọ̀rọ̀ kan fún yín. Ṣẹ́ni tẹ́ bá pe àǹtí Rámọ́tà síṣẹ́, sometimes nǹkan táwọn èèyàn máa rí tó máa ń pogo viral nù, ẹ lè pè wọ́n sí iṣẹ́ sí kọ́ jókòó. Ibi tó jókòó sí yẹn, àwọn kan lè máa mú wọn ṣeré, bóyá kẹ́yìn máa wà àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀, káwọn kan máa gbé fídíò wọn náà wẹ̀. Àwọn tó ń gbé fídíò wọn náà wẹ̀ yẹn, tó fi mú wọn ṣeré yẹn, fídíò yẹn máa ń rí fún, ó máa ń go viral ju àwọn ìtọ́ dídì táwọn jẹ́ pọ́ dídì pé wọ́n gan tó lọ ṣe lọ. Kódà sometimes èèyàn tó pe àṣẹ wọn tá gbá mi gan, ó lè máa wá àwẹ̀ tẹ́ pé ó lè já wọn group lọ́kọ̀ máa gbé fídíò lọ́ máa post ẹ̀. Ṣẹ́jẹ́ rí nínú game yìí, most àwọn tó yẹ pé bóyá tó wà Nàìjíríà ọ̀hún mọ́ pa game yìí. Ṣe get ma? Nínú pé social media yìí, tó bá post iṣẹ́ sí TikTok tó go viral, TikTok yóò sanwó pé o post fídíò ní Bóyá ó go viral má.
TikTok kò kí ń sanwó, bẹ́ẹ̀ ni. TikTok kò kí ń sanwó, owó gift náà fún wọn bẹ́ẹ̀.
Ó ẹ ṣoríire mà, but most time tí iṣẹ́ bá lọ, tó bá lọ viral TikTok, wọ́n á pé àti Rámọ́tà ti gbaṣẹ́ pa, wọ́n ṣàárín wọn, wọ́n ṣàṣe àwọn iṣẹ́ tẹ́ máa rí wọn tó máa fún wọn lógiri, bóyá àwọn ṣáàgì pé wọn àwọn content creator tán lẹ́nu ẹgẹ́ tì bẹ́ẹ̀ yẹn, àbí àwọn Ọdúnládé, àbí daddy wa tó dárúkọ lẹ́ẹ̀kan tó máa yá àwọn music, àwọn cinema video yẹn, ẹgẹ́ tì bẹ́ẹ̀ yẹn. Irú àwọn ẹ̀sìn tó bá kún wọn sí, mo believe pé yes, wọ́n máa fún wọn lówó gidi. At least mi mọ̀ bóyá at least bóyá, excuse me ma, bóyá 200 upward ní o.
You are disturbing me, okay?
Tó yẹ pé ó máa jẹ́ owó gidi, tó yẹ pé ó máa jẹ́ owó gbòógì. But the question is, ṣé àwọn tó máa ń pè wọ́n fún iṣẹ́ gbòógì yẹn, ṣójoojúmọ́ ni wọ́n ń pè?
Ni wọ́n ń pè é fún iṣẹ́ gidi.
Ṣé ẹ gbọ́ mi mà? Sometimes tẹ́ bá pe àǹtí Rámọ́tà, mo sọ nínú fídíò, sometimes wọ́n lè ti charge ìgbé tẹ̀sán, wọ́n lè ti charge àwọn tó fẹ́ báyìí pé iye báyìí la máa gbà, tó máa ti kálápá tó máa débẹ̀, nǹkan tí àǹtí Rámọ́tà tó fẹ́ kọ́ deliver, wọ́n lè má lè
Kò ní lè deliver ẹ̀. Àwọn yẹn dẹ̀rẹ̀ wọn lè sanwó ọ̀fẹ́.
Wọ́n lè nǹkan tí mo pè é fún tí o lè deliver ìgbà wọn yẹn máa ń pé àwọn ọlọ́pàá pépù fún role wọ́n kí àmà one way or the other fi ṣe. Sometimes wọ́n àjẹ́ pé brain wọn máa kú, tó ẹ pé owó tó sọ yẹn, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ ṣá. Wọ́n máa deliver tó ẹ pé ẹ̀yin gan máa wà impressed pé wow, based on the kind of person she is, àbí wà máa sọ.
Yeah, she is.
Ṣe get ma? So àǹtí Rámọ́tà, ṣe get ma, brain wọn, everything wọn, ó gbogbo àmọ̀ sọ́tà tó bá sọ pé ẹ̀sán kọ́ báyìí, nǹkan mi lọ máa sọ, tó bá yá brain wọn á tún kú. Èmi jẹ́ pé owó tẹ̀ ń dá ní 20, 30 kìíní, ọjọ́ wo ló fẹ́? Ìgbà tí mo dé bí ilé wọn tí mo dé yìí ní ìjẹta àbánà tí mo lọ yìí, tí mo débẹ̀, mo rí pé wọ́n ti kàn án, wọ́n ti ṣe. Mo ti lọ tẹ́lẹ̀ náà, mo rí pé lẹ́kọ̀ọ́ yẹn gan wọ́n ti fix ẹ̀, wọ́n fix ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti fix ẹ̀. Wọ́n á ń pọ̀kẹ́ kí ni àwọn nǹkan tó kù tá a fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣe ceiling, wọn ò tí ṣe ceiling rárá, wọn ò tí rẹ inú ẹ̀ rárá, wọn ò tí lẹ tiles rárá. Ṣé ń get ma? Wọ́n máa ṣe bóyá digester tí tó bá fẹ́ tó bá toilet, wọ́n máa ṣe omi ìyẹn bọ́ o, ra táǹkì, ra kí ni mo ń gbà kíní yìí iṣẹ́ ìpọ́n mi bí yìí o. Kódà kọ́ ní 1 million, kò tí ì lè ó kàn máa try díẹ̀, kò tí ì lè tó kọ̀ọ̀kan ní nǹkan tí Nàìjíríà ń sọ, ní nǹkan
tó ń sọ ń sìn, things are very expensive.
Ṣé ẹ get ma? Ní nǹkan tí economy ń sọ yìí, kò lè, ó kàn máa try ní ó lè ṣe mú suggestion wa pé bí ò tiẹ̀ ju bóyá window gan ìwà bẹ́ẹ̀ sí pé fẹ́ ṣe aluminium window tó máa cover everything round lẹ́yìn pọ́n ti gbẹ̀rìn sí, but window, aluminium window.
Kán tó wá faná sí, kán tó fa omi wọlé, faná wọlé.
Kán tó faná, kán tó fa omi. So ìnáwó yìí pọ̀ bẹ́ẹ̀. Kódà owó tí wọ́n máa ná tó máa fi ṣe finish bẹ́ẹ̀ màá tí mo bá gé kéré, ó máa tó owó tó fi bẹ̀rẹ̀, tó fi kọ́, tó fi ṣe páànù yẹn. Bẹ́ẹ̀ mo sọ, tó bá bọ́ fẹ́ parí ilé yẹn tán, bọ́ fẹ́ ṣe to a taste, bọ́ fẹ́ ṣe pé kínní owó tó yìí máa ná síbẹ̀ yẹn ṣá, à kò ṣe pé kọ́ yìí máa ná 4 million, 5 million. Bí mo ṣe wò, tí mo yẹ fojú kéré, mo yẹ fojú wò pé ọbẹ̀ bọ̀ tí èèyàn kọ́ fẹ́ manage gbòkè, bó jẹ́ yàrá kan ní àbí kọ́kọ́ ra bá bò kọjá rẹ kọjá ìṣe kọ́ ṣe aluminium round, kọ́ má bàa máa fò wọlé ìkọ̀kọ̀ bẹ́ẹ̀, kọjá ìrora ṣe omi, ṣe digester. At least wọ́n á yìnbọn bóyá 2.5, 3 million àbí 2.5 àbí 2 million ṣàpọ̀. 2 million kò lè tó, bóyá 2.5 ṣá. Wọ́n tẹ̀ fẹ́ kọ́ manage ẹ̀ ṣẹ̀gẹ́ torí.
Àwọn digester tá a sọ yìí, mílíọ̀nù mílíọ̀nù ni. Wọ́n àwọn kòbá tí wọ́n á jókòó, wọ́n àwọn pé òkè ọgbà iṣẹ́ bí 100,000 àbí 150 àbí 120, àwọn náà ń jẹun. Bóyá kó ojoojúmọ́ ló ń lọ sí ṣòyí, ló ń lọ síṣẹ́, lọ síṣẹ́, lọ síṣẹ́, wọ́n ń jẹun, wọ́n ń save, bóyá wọ́n save 30 lẹ́nu, bóyá èní Monday ṣe àsave 30, bóyá bí Saturday àtún ó tún ríṣẹ́, ó tún save 50, ó jẹ́ 80. Bóyá following week wọ́n tún rí bí 30 kan save. Kò jẹ́ ṣe pọ́ gbogbo ọ̀sẹ̀ náà níṣẹ́ ẹ̀ náà ń wá pé ó ń wá, ń wá, ń wá, ń wá bẹ́ẹ̀ náà ṣe get na. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́mi rí tí mo fi hàn pé tó bá kọ àbádọ̀ kí ni Ọlọ́run máa yẹ kí àtàwọn kọ́ scott scott síbi títí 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 tọ́lọ́jọ́ máa fi dé ájẹ̀dùn àǹtí yẹn ṣe get na.
Ṣe rí Obra Malik.
Ájẹ̀dùn àǹtí yẹn. Ni mo ṣe wọ́n pé ìgbìyànjú tí bá lè gbìyànjú, kódà mo tún pe àwọn máníjà wọn lè ní iṣẹ́ ìgbọ́n mà.
Bẹ́ẹ̀ni.
Mo lè fi láti ẹ̀, mo tún pe àwọn máníjà wọn lè nìyẹn àti lára pé ókè tó bá rí báyìí pé ṣé mo lè ṣé mọ́mí jẹ́ onímọ̀mí àti lára kan tó tẹ̀lé àti Rámọ́tà ló bá Gbàlá Gabriel nígbà ìgbà tágbàlá jọ wá. Mo ní pé tó bá lè pe bí Àgbàlá Gabriel tó ráwọn ọjọ́ ní nọ́mbà ara wọn nọ́mbà, pé tó bá lè pè wọ́n, tó bá lè bẹ̀ wọ́n, tó bá lè gbà ká Rámọ́tà wá, màá ra epo sínú mọ́tò bí epo 30,000 ni, màá fi mọ́tò mi á gbé wọn lọ síbẹ̀ pẹ̀lú àwọn, wọn á lọ bẹ̀bẹ̀ pé bẹ́ẹ̀ mọ̀ pé kọ́ ibi eré tèmi kọ́ ti akọ̀ tiẹ̀ ń sá fún pé kọ́ tiẹ̀ rí bí máa sọ pé òkè ibi báyìí ni àwọn ṣe kí ni làwọn ń sún sí tó jẹ́ ti tọ̀dọ̀ ti tàwọn sí tọ́lọ́run ti bá wọn ṣe àgbà láti gba débì kan ṣe gẹ́tì tí tẹ́bíjẹ́ ní ọpọlọmọ ike tó bá fi dídá pé 20 50 30 àwọn tá a ṣe yẹn, ọdún 5 ó yìí wá bẹ̀, ọdún 5 ó yìí wá bẹ̀ ṣe gẹ́tì.
Èmi ti rò bí lè easy láti kọ́ nígbà wọ́n ti kọ́ ti Muyideen láàrin oṣù kan tí ò appreciate ẹ̀, ẹ wá ní finishing lásán wá tọ́dún 5. Ah.
Bẹ́ẹ̀ni.
Ẹ Bra Malik, mo kí yín pé ẹ kú ọgbọ́n inú, mo dẹ̀ kí yín pé ẹ kú làákàyè, ọpọlọ yín ò ní jọba.
Àmín mà.
Ah, àkọ́kọ́ ni wípé ṣe rí bí nǹkan tẹ́ ẹ sọ yìí, tá a bá ní ká wò pé èjì Rámọ́tà ẹ kinní kan kinní kan, fine, ṣùgbọ́n mo gbàgbọ́ pé àsìkò Ọlọ́run kò ní tà sínú ayé gbogbo wa ní dáadáa, ìyanu á ṣẹlẹ̀. Èmi kàn rò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni pé ah, gbà tí mo rí pé tag Àgbàlá Gabriel, àwọn èèyàn dẹ̀ ti tag mi, mo ṣá ìyálájẹ, "Your attention is needed," kìíní kan, wọ́n ti send message, wọ́n ti send, wọ́n ti tag mi, tag mi, tag mi, wọ́n àwọn tó ti copy link yẹn, wọ́n ti send ẹ̀ sí mi. Ah, why tí wọ́n fi ń pe attention mi sí kinní? Mo bá wò, mo dẹ̀ ti rí ìtẹ̀ṣe lánàá tẹ́lẹ̀, wọ́n ti tag mi already. Mo wá ní mo kọ̀ rẹ́rìn, mo ní àmọ́ ní brother yìí náà, mo ní wọ́n dẹ̀ ṣe dáadáa pé wọ́n tún tú ọ̀rọ̀ yẹn tán sọ lánàá wò ni, wọ́n dẹ̀ tún wá jáde, wọ́n ti sọ bọ̀. Mo wá rò ó gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara pé ah, nǹkan tí Bra Malik sọ tẹ́ ń tag Àgbàlá Gabriel, ṣé time ló yẹ ká tún tiẹ̀ sọ pé pẹ̀lú gbàásgbó Àgbàlá Gabriel lọ́tún lọ́sì nínú gbàásgbó yẹn, nínú àárín gbàásgbó yẹn náà ni Rámọ́tà jáde tó sọ títí ẹ̀ tó padà jáde ó apologize nínú gbàásgbó yẹn náà lẹ́tún tó padà wá. Mo wá rò pé ah, míwàá àwọn èèyàn dẹ̀ sọ fún Àgbàlá Gabriel pé kó má kọ́ ilé fẹ́ anybody mọ́. Àgbàlá Gabriel ti ṣe foundation, ó ti ṣe foundation home ẹ̀ náà, tó sọ pé group home ẹ̀, pé òun náà fẹ́ máa kọ́ títò, pé anybody tó bá need assistance, òun ò kọ́lé fún èèyàn mọ́, kọ́ wa máa mú yàrá ń bẹ̀. Àmì ìsẹ̀lẹ̀ lè tún ṣẹlẹ̀ sí pé ah, Rámọ́tà need assistance. Èmi wá wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, Àgbàlá Gabriel kọ́ ló rán mi, kò dẹ̀ ní kí n jẹ́ agbẹnusọ fún òun lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo kàn ń rò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ni pé ah, lórí ọ̀rọ̀ tó wà tó ń lọ yìí àti gbogbo tá a ti ń sọ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí gbogbo wa dẹ̀ ń rí pé ṣé àsìkò yìí ló yẹ ká sọ pé kó wá tún gbọ́rọ̀ Rámọ́tà sórí o lè mi fi irun mo fi ṣe, mo fi àánú ẹ jẹ́ ká rò dáadáa o, torí àwọn ìgbà tẹ́ bá àwọn èèyàn pè mí pé ẹ̀yà alájẹ́ kí n bá Àgbàlá Gabriel sọ̀rọ̀, mo ní à ẹnu wo mo fẹ́ fi bá Àgbàlá Gabriel sọ̀rọ̀ pẹ̀lú ohun tó ti wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́ tá à ṣe ń kó tá àti èkó tán yìí? Ìyẹn ni mo rò. Then ebi ṣe rí nǹkan tó wá máa ṣẹlẹ̀ ni wípé ìgbésẹ̀ tẹ́ bá máa gbé, I think there is going to be a meeting after meeting. So the meeting after meeting, I don't know tí Àgbàlá Gabriel bá lè yọ̀ǹda fún yín nínú show tẹ́ ṣe yẹn, tẹ́ ṣe lónìí, lèmi fìfẹ́ sọ̀rọ̀ wípé ẹ fẹ́ gbaṣẹ́ ẹnìkan ṣe. Tó wáyé pé bóyá agreement bá wà, tó bá sọ pé òun máa ṣe, inú wa dùn. Tó bá sọ pé okay, Abraham Malik, ẹ má worry, ẹ̀yin ẹ lọ ṣe, máa support yín, kó fún yín blessings ẹ̀ pé ẹ lọ ṣe, èmi gan support yín, fine. Bákan méjì ni kí lè yẹn ṣáà ti ṣe kí ni Ó ti parí. Ẹ ti understand, Bramalik? But kíní kan wà ní ṣe rí Àgbàlá Gabriel tí wọ́n ní pé kó pe PA kó lọ bá wọn sìn pé kó tún gbé síta. Rámọ́tà tẹ́ni kó pe PA Àgbàlá Gabriel pé kó tún gbé síta, kó lọ bẹ̀ wọ́n. Ìgbà tó sọ̀rọ̀ yẹn, àwọn tó manage ẹ̀, wọ́n ò mú lọ Ìbàdàn pé kó lọ sọ pé àì má bínú o. So lílọ tó fẹ́ mú lọ sí pé kó tún gbé síta, báwo lẹ ṣe feel pé àwọn fans Àgbàlá Gabriel ṣe máa feel? Èmi kàn sọ láàrin èmi àti yín ni o.
Ẹ ṣe rí.
Then Okay sir.
Ìgbà tí kinní ẹ̀ ṣe. Máa sọ̀rọ̀ lọ́mọ pẹ́ mà.
Okay sir, ẹ ṣé sir. Then mo tún wá rò wípé kí ló ń jẹ́ ìyá Báyọ̀ tó gbé ilé yẹn láti ilẹ̀ láti sọ ṣe kí ló ṣe foundation tó gbé dé lintel, mummy Ṣùbọ́mi Gold, love you ma, tó gbé dé lintel ńgbà yẹn, ó ní àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà tí Rámọ́tà tó sọ sí ìyá Báyọ̀ nígbà yẹn, tí ìyá Báyọ̀ jáde, tí Pásọ Gabriel dẹ̀ bá wọn parí ìjà lórí site pé ẹ parí ẹ dìmọ́ra, tí ìyá Báyọ̀ lo maturity tó tún fa àwọn òbínú sáà tí Rámọ́tà tó ti ẹ̀rẹ́ tó ṣe gbogbo ẹ̀. Ṣe rí ìwà tí Rámọ́tà wù yẹn, àwọn tó manage Rámọ́tà, ó yẹ kí wọ́n jẹ́ kí Rámọ́tà kó apologize sí ìyá Báyọ̀. Ìyá Báyọ̀ kì í ṣe ọ̀tá Rámọ́tà. Ìyá Báyọ̀ kì í ṣe alábùkù Rámọ́tà. You people are disturbing me downstairs now. Ẹ má bínú sà. Kò kí ń ṣe alábùkù ẹ̀. Ó yẹ kí wọ́n manage ẹ̀. Ó yẹ ká ti rí fídíò kan tó ti máa apologize sí ìyá Báyọ̀. Ìyá Báyọ̀, ẹ wo obìnrin tó ń sun rárá fún obìnrin ẹgbẹ́, àkọ́ṣẹ́ ló ṣe. Ẹni tó gbé èèyàn kò easy láti kọ́lé. Ẹni tó gbé ilé láti ilẹ̀ ẹlẹ̀ báyìí tó wà nílẹ̀ ẹlẹ̀ yẹpẹ̀, tó là á, tó ṣe survey, tí wọ́n ṣe foundation, tó dẹ̀ gbé dé lintel, obìnrin akọ́ṣẹ́ ló ṣe o. Ó yẹ kí ó apologize, àwọn tó manage sí ìyá Báyọ̀. Àìmá apologize, ẹ mọ̀ pé ìgbà tó ti sweet yẹn, tó ti mú ti ìyá Báyọ̀ jẹ, ó tún lè ṣe míì sàgbàlá Gabriel. Ṣe rí ìyá Báyọ̀ bó ṣe wà yẹn, ó ní fans ẹ̀ tó ráwọn fans kan ló dá owó yẹn tó gbé dé lintel. Ṣe rí Àgbàlá Gabriel kò lè mú yàn jáde kówó ilé yẹn má pé ìfà owó láti kọ́ ilé láti ilẹ̀, láti gbé láti ilẹ̀ dé òkè tó máa fi ra gbogbo nǹkan sínú ilé yẹn, owó yẹn máa pé. Ohun tó mú kí Rámọ́tà, kí wọ́n gbé Rámọ́tà jáde tí owó tí wọ́n realize ò parí ilé yẹn, ó yẹ kẹ́ mọ̀ pàtúnṣe gbọ́dọ̀ wà láàrin kan sà. Àbẹ́ ẹ̀ get mi sà?
Mo wà pẹ̀lú.
Ẹ̀hẹ́, because ó yẹ kí owó tó bá gbé tó àtàgbàgede bá Àgbàlá Gabriel bá gbéyàn jáde síta, ó máa rówó tó máa complete ilé yẹn. Kí ló dé títí Rámọ́tà rí báyìí? Ìyẹn ló yẹ ká rò, ibẹ̀ ló yẹ ká ti mú ọ̀rọ̀. Definitely ló yẹ kẹ́ mọ̀ pé àwọn fans ìyá Báyọ̀, àwọn fans Àgbàlá Gabriel, wọ́n ní láti gbé ìgbésẹ̀ tó dáa. Ó dẹ̀ kù sọ́wọ́ àwọn tó manage. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kẹta, fídíò tó lọ post nígbà tí àǹtí Rámọ́tà wà nínú mọ́tò, oúnjẹ nǹkan mímọ̀ kan tó ń jẹ lẹ́nu, bí búrẹ́dì ló ń já sẹ́nu àbí nǹkan. Àwọn ọmọ kan wá ń sáré tẹ̀lé mọ́tò, wọ́n wá ń sọ fún Rámọ́tà nínú mọ́tò pé, "Rámọ́tà, àwọn fans yẹn lélẹ́yìí, ẹ̀dẹ̀ kí wọn, àwọn fans yẹn, fún wọn ní nǹkan, ẹ fún wọn lówó, ẹ fún wọn ní kíní kan." Rámọ́tà, wọ́n sọ owó yẹn débi bóyá ₦10 àbí ₦20. Rámọ́tà fún wọn lówó. Ó dẹ̀ fẹ́ máa jáde sí public pé káwọn public kò máa ṣe ẹ́ lóore. Àwọn tó manage Rámọ́tà, gbogbo fídíò tí wọ́n manage, gbogbo ẹ̀kọ́ ló yẹ kó máa post fún wa. Ó yẹ kí wọ́n dẹ̀ ti train Rámọ́tà. Ìwọ tó bá ń wà nù must also be a cheerful giver. Àwọn ọmọ tó ń tẹ̀lé yẹn, àwọn kéékèèké ni wọ́n. Lọ́jọ́ yẹn, ká ní wọ́n wá padà show fídíò yẹn, kọ́kọ́ parí fídíò yẹn, ká wá rí wípé wọ́n park mọ́tò, Rámọ́tà ó wá kí wọn. Ẹgbẹ́ fún ilẹ̀ jẹ́ ẹ train Rámọ́tà. Tó bá ti ráwọn fans ẹ, tó bá ti ń love them, you have to appreciate them. Èló ní ₦500, 1,000, 2,000 tí Rámọ́tà máa fún wọn? Wọ́n máa train Rámọ́tà débi. Àwọn tó manage Rámọ́tà, wọn manage ẹ̀ dáadáa. O fẹ́ máa wá sí public, o fẹ́ máa gbà lọ́wọ́ tiwa nínú tí wọ́n ń fún ẹ, o wá ráwọn ẹlòmíì, o ò lè ṣe wọ́n láàánú nù ẹ. Èló ní ₦1,000? Èló ní 2,000? Èló ní 5,000 tí Rámọ́tà máa fáwọn fans ẹ? Most especially yìí tẹ́ ẹ fẹ́ share, yìí tẹ́ ẹ fẹ́ post, tẹ́ bá tiẹ̀ ń ṣe kálù tiẹ̀ tí máa ń ṣe tí kì í fún wọn ní nǹkan, èyí tẹ́ bá fẹ́ post, àwọn fans, àwọn tó wà nínú mọ́tò pẹ̀lú Rámọ́tà ní this video, kì í ṣe àwọn tí ó strange sí o. Àwọn group wọn ni, àwọn tí wọ́n jọ wà pọ̀. Eléyìí yàtọ̀ sí pé wọ́n wà ní location kan, àwọn kan gbé kámẹ́rà sí lójú.
Àwọn tí wọ́n jọ wà pọ̀ nínú, wọ́n jọ wà nínú mọ́tò yẹn, wọ́n jọ ń gist lọ ni. Irú fídíò yẹn kò yẹ kí wọ́n post ẹ̀ síta, sà. Wọ́n ti dent image ẹ̀ Ramota, wọ́n ti fún wa ní another impression about her. Ṣé ń gbọ́ mi, sà? Ìdí rẹ̀ tí mo kọ́kọ́ béèrè question lọ́wọ́ yín pé ṣé ìyẹn lè fẹ́ máa manage ẹ̀ sí, because iṣẹ́ wà fún àwọn tó manage ẹ̀ gan, sà, láti ṣe.
Wà pẹ̀lú ẹ̀rọ.
Ṣe ti get, sà? So Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórí láti parí ilé yẹn, but ẹ jẹ́ kó lọ mú gbọ́ látọ̀dọ̀ Ìyá Báyọ̀. Ìyá Báyọ̀ náà ní fans títí ẹ o, because kò yí sí àwọn kan ló gbé láti foundation dé lintel. Ìyá Báyọ̀ ní títí ẹ. Lẹ́yìn náà, ẹ ọ̀dọ̀ à ń lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n fẹ́ lọ gbé síta. It is not the èmi lọ́dọ̀ tèmi ò kò kí ń ṣe next thing ló jẹ́ kí n sọ wípé meeting upon meeting, àwọn under meeting kan máa wáyé tẹ́ ẹ fi máa mọ ìgbésẹ̀ tẹ́ máa gbé láàárín ẹ̀yin méjèèjì. Tí iṣẹ́ tẹ̀yin náà ṣe, you can handle it fine. Tí Ramota bá fẹ́ ṣe anything, èmi náà máa contribute sí. That is me, I'm saying it before you. Èmi náà máa contribute sí.
Ẹ ṣé gan.
But we need to know, we need to, ẹ wo amúkùn ẹrù ẹ wọ wọn ní òkèlè ń wo ẹ wò sàlẹ̀. Let's take this thing from the root and do something about it. Ẹ jọ̀ọ́, àwọn fans Ìyá Báyọ̀, ó gbọ́dọ̀ apologize publicly ní sí Ìyá Báyọ̀. Ìyá Báyọ̀ kì í ṣọ̀tẹ̀. Ìyá Báyọ̀ lè má da o, ṣùgbọ́n impression tẹ́ bá ti gbé wá sórí social media, anybody tẹ́ bá ti gbé character wá sórí social media, ẹ jẹ́ ká máa paint ẹ̀ dáadáa. Tó bá tiẹ̀ wá dẹ́yìn, tẹ́ bá tiẹ̀ wá ń kó fúnra yín pé à ṣé torí mo kọ apologize publicly, ìyẹn láàrin ara yín nìyẹn, yẹn ò kọ̀ wá. Ṣùgbọ́n tẹ́ bá ti gbé wá sórí social media tí gbogbo ojú ogun ojú gbogbo ojú ń wò, ogun lọ́gàn ń wò, ẹ jẹ́ ká máa paint image ara wa dáadáa. Láti ilẹ̀ àwọn tó manage Ramota, bọ̀bọ̀ kan báyìí tó ń jẹ́ Jídé, bẹ́ẹ̀ ṣe handle Ramota yìí, bẹ́ẹ̀ ni Mr Jídé yẹn, bóyá owó ṣe kíní kan làwọn èèyàn porúkọ máa yẹn. Mo rántí bọ̀dá yẹn, bó ṣe hand, ṣe bá ní bó ṣe package Ramota, ó ṣe Ramota bí ọba ni. Ah, Ramota ò fẹ́ wé gèlè, ó sọ pé ah, bá ẹ ṣe máa ẹ jẹ́ kí báyìí ẹ fàtí Ramota, ẹ jẹ́ kí ó dì pẹ̀lú Ramota. Ramota deliver fún bẹ́ẹ̀ náà ṣe handle ẹ̀ nìyẹn. Ẹ̀yin handle ẹ̀ dáadáa, Bra Malik. Mo rí bẹ́ẹ̀ ṣe handle ẹ̀, mo rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ náà. Àgbékalẹ̀ ẹnu yín sì dá ọmọ tó ní làákàyè nìyín náà. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu yín gan, ó ṣe jọjọ́ orí yín lọ. Ẹni pàwọn náà respect yín, àwọn náà fún yín lápọ̀nlé tí ní courtroom, nítorí pé ẹ ṣàgbékalẹ̀ ọ̀rọ̀, ẹ ní làákàyè, ọpọlọ yóò dẹ̀ ní jọba.
Àmín Jésù.
So a fẹ́ kẹ́ ẹ padà bá wa sọ fún àwọn yẹn tí wọ́n manage ẹ̀, tí wọ́n bá fẹ́ owó public fund, there are things they have to do before coming out public láti wá sọ pé wọ́n tún tọrọ owó fún yàn. Ṣe understand? Ẹ bá wa jíṣẹ́ yẹn dẹ̀, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Èbúté Council àgbàlagbà tẹ́ ẹ sọ fún wọn. Ọpọlọ ẹ, Ọlọ́run á jẹ́ kán dàgbà, kán dàgbà jù báyìí lọ. Wọ́n á pẹ́ fún wa lágbára Ọlọ́run. Wọ́n ṣe, wọ́n kù tọ́jú Rámọ́tà. Àwọn nǹkan message tá a fún wọn yẹn, lóòótọ́ ẹ ti sọ̀rọ̀ ẹni wọn lè máa tẹ̀lé wọn lọ ní gbogbo ìgbà, ṣùgbọ́n àwọn tó bá ń tẹ̀lé wọn lọ, ẹ jẹ́ kọ́rọ̀, ẹ jẹ́ kó wà. Then èyí tó tún wá ṣe jù sà, àwọn èèyàn ti mú idea wá nípa pé ṣé Rámọ́tà ní Facebook page, sà?
Ah, mi ò sure o, mi ò sure pé sọ pé kò ṣe mò ń manage.
Bẹ́ẹ̀ ni sà.
Bọ̀ mo rí àwọn Facebook kan tó yẹ pé mo rí Ramota Authentic kìíní kan mo rí.
Ó lè ṣe kó lè má ṣe pé òun ló ní. Àwọn èèyàn kan wà, olè ní wọ́n pọ̀ gan, a máa rí wọn káàkiri náà, wọ́n máa ń.
Mo ò mọ àwọn tó fún ẹ̀mí tí ẹ mọ̀, mi ò mọ̀. Mo jẹ́ ti bèèrè lọ́wọ́ máa ń dà ní pé sọ ní Facebook, wọ́n jẹ́ pé mi pé náà ni mo ní pé bọ̀ mo rí àwọn kan ní Facebook tó jẹ́ pé Ramota Authentic, Ramota bíi mẹ́ta bíi mẹ́rin kan láwọn ò mọ àwọn tí wọ́n fún ẹ̀ fún wọn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn mà.
So ẹ jọ sà, Bra Malik, another iṣẹ́ tí mo tún fẹ́ ràn yín nìyẹn, tá a fẹ́ ràn yín ní courtroom nínú àdí àtàwọn mummies àti daddies wa mú wa, òun la ti ń ṣàjọ tá tí mò ń fi ń relate ẹ̀ fún yín. Ẹ jẹ́ kí wọ́n open Facebook ṣẹ́rí lórí TikTok, bí nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan. TikTok wọn àfi tó bá ra gift fún yàn. Àwọn tó dẹ̀ máa ń gbé ojú TikTok Ramota tó máa ń gbé sórí TikTok tí wọ́n máa tó fi ń ṣe kinní, àwọn yẹn ló ní page, Ramota kọ́ ló ní page. Tó bá ní Facebook page fún Ramota, wọ́n ní wọ́n ti monetize ẹ̀ ní Nàìjíríà. Bó ṣe pé tí ò bá tiẹ̀ ṣe láì, bó ṣe recorded, kó máa gbogbo àwọn èèyàn tó ń ṣe recorded kankan, wọ́n máa rí. Ó kéré jù, bó ṣe 500,000 ó lè rí lóṣù. Ẹ jẹ́ ká ṣe yẹn. Dẹ̀ tó yẹ pé lórí TikTok náà ti fẹ́ ṣe é, ó lè ní TikTok page. Irú ẹ̀yin tẹ́ ṣe wà tí tẹ́ pé ẹ ti mọ̀ handle, ẹ kàn lè fi assist ẹ bóyá tó fẹ́ go live, kẹ́ẹ̀kan wà lẹ́gbẹ̀ẹ́, kẹ́ẹ̀jọ máa ṣàwàdà.
Àǹtí Rámọ́tà, kí ẹ ti sọ fún pé àǹtí Rámọ́tà, mo mọ̀ bẹ́ẹ̀ ṣe máa package ẹ̀ pé báyìí báyìí la fẹ́ sọ̀rọ̀, a fẹ́ discuss báyìí, ẹ má sọ nǹkan báyìí tójú ẹ̀ kàn máa ṣàwàdà. Àwọn yẹn máa ráwọn èèyàn tó máa pa lẹ́rìn, tó máa ra gift, ra gift. Irú yẹn lè cheat ẹ̀ nítorí pé èyí tẹ́lẹ̀ kọ́lé fún yàn, ṣẹ́yìn lẹ́ máa gba owó Rámọ́tà, wọ́n máa ra gift ga machine gun àbí kí wọ́n máa ń rà, bíi money gun, bíi lion, bíi tiger, bíi kìnìún àti crocodile. Wọ́n wá rà fún Rámọ́tà lẹ́wàá sọ pé ẹ fẹ́ kówó ẹ̀ sàpò ni. Ẹ̀yin kan tẹ̀yìn ti ń ṣe fún yàn, tọ́lọ́ ti ràn yín lọ, ẹ ti understand. Ẹ jọ, mo ṣe ní mo ṣe kọ́ béèrè question yẹn pé ẹ jọ, mo fẹ́ kẹ́ bá wa involve nínú life Sister Rámọ́tà.
Okay ma.
Ọlọ́run á ràn yín lọ. So there is going to be meeting after meeting, ṣe understand? So ẹ jẹ́ kí n nọ́mbà yín máa, ẹ jẹ́ kí n wo kí ló parí nọ́mbà yín náà, ẹ jẹ́ kí n wò ná. Ok, 7946 ló parí ẹ̀. Ẹ jẹ́ screenshot ẹ̀, so screenshot báyìí. Ok, 7946, màá ṣàrántí. Ok, ṣe understand? So that we can talk, so that tí n bá ti rí wọn bá sọ̀rọ̀, èmi àti yín a máa lè mọ ìgbésẹ̀ tá a máa gbé. So ẹ máa mọ the next thing to do maybe. Okay, but ẹni kọ́kọ́ lọ ṣe gbogbo àwọn under assignment tá a ṣe yẹn, so that even though tó yẹ pé bóyá Pastor Gabriel ló fẹ́ gbé jáde, àwọn èèyàn á lè turn up. Tó yẹ pé ẹ̀yin náà lè fẹ́ gbé jáde, àwọn èèyàn á lè turn. Ẹ understand nǹkan tí mo sọ? Ẹ jẹ́ ká ṣe correction yẹn láti ilẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé o, ẹ ṣé gan. Thank you so much for loving her. Mo fẹ́ tẹ bá lẹ́nìtì tẹ fẹ́ bá wa sọ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ báyìí, kẹ́ ẹ gbogbo tá a ti sọ sílẹ̀, tẹ bá lẹ́nìtì tẹ fẹ́ sọ lè sà.
Mi lẹ́yìn tí tó pé ẹ ṣe náà ni máa tún sọ mà ṣe gẹ́sì mà, ẹ ṣe gan mà. Mi jẹ́ mọ́ pé àti Rámọ́tà náà, àwọn náà change sí dáadáa.
Àmín.
Agbọ̀rọ̀ lọ máa change sí dáadáa. Àwọn àtàwọn náà máa ń nà sometimes kò ń ẹ mọ̀, mi ti rí, mo ti observe wọn dáadáa dáadáa. Mo ti ní pé àti kò sí nǹkan tó máa ṣe tó máa ń jọ èmi lójú. Kọ́ gbé fóònù dání sometimes, àwọn nǹkan kàtún ọmọ kékeré lọ́ máa lọ ń wò, àwọn nǹkan tán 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 tó yẹ kọ́ ọmọ kékeré. Bẹ́ẹ̀ mo sọ fún yín, mo ìláwọn fídíò kọ̀ọ̀kan mo ti bá ṣẹlẹ̀ fún ẹgbẹ́ rẹ̀ pé ah, kí ló ń ṣe kí ọmọ 40 something kó máa wò kọ́? Ṣé èèyàn kan ẹgẹ́ èèyàn kan tó reason dáadáa tí brain ẹ̀ ṣiṣẹ́, wọn máa lọ máa wo tán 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 tán.
Ẹni múnú ara ẹ̀ dùn ni.
Wọ́n máa jó, wọ́n máa jọ́, máa ní yàm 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 yàm, wọ́n máa jẹ wọ́n máa jẹ nǹkan gbà mí, wọ́n máa ṣe yàm yàm yàm, wọ́n máa ẹ mọ̀. So mo wá rò pé ṣé tó bá ṣe nǹkan gbà, tó bá ṣe nǹkan kan, máa wò wọ́n bá máa kọ́ rẹ̀ rí pé Ọlọ́run kò ṣẹ́ bí nǹkan máa èrò nìyẹn. Bọ̀ kó ṣe ẹ mọ̀, àwọn tí wọ́n bá wà níta, kó ṣe despite by gbàwé mọ̀ pé yes àti yóò pè wọ́n kò gbà náà kọ́ lọ́wọ́ máa fẹ́ máa accept wọn pé kakọ̀ máa sí rírọ̀ kakọ̀ get bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lórí tí náà ni pé káwọn èèyàn kọ́ dárí jẹ́ wọn náà ni màá sọ.
Yes, I know. Ṣé rí, tí a bá wo fídíò mi láti ilẹ̀ sà, àti sọnù courtroom, mo sọ yí pé gbogbo ìwà tí Ramota ń wò, mo ní wàláì, tí n bá blame Ramota 10%, 90% tó kù, àwọn tó ń tẹ̀lé, àwọn tó manage ẹ̀ ni. I'm telling you. Ṣé ẹ mọ̀ pé a ti understand àwọn, mo máa ń rí gbogbo àwọn videos ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n ń tọ́ pẹ̀lú brain ẹ̀ ní. Ṣé ẹ mọ̀? Ẹ ti mọ capacity, ẹ ti mọ àìlera èèyàn, ẹ ti wá ń ṣe understand. Àwa mo understand bí nǹkan tí ó ṣe yẹn, mi ò really count to me o. Mo kàn rẹ́rìn ni pé ẹ̀wẹ̀ fi Ramota sí, ó máa wà òkè later. Làwọn èèyàn sọ, mo ń ṣe ṣògan lọ́mú ní ẹ̀wẹ̀ fi Ramota sílẹ̀, mo lọ́rọ̀ ẹ̀ kò yẹ kó jọ wá lójú lẹ́kọ̀ọ́ wá sí pé àyálájẹ́ ó máa tẹ̀ ti ṣe fídíò, máa ti bẹ̀bẹ̀ lọ́jọ́ tí ó tú jáde. Mo ní kí n mo sọ fún yín, ṣé ọ̀rọ̀ Ramota lẹ̀ ń kà kún ni?
Ẹ̀yin lè ṣe jùmọ̀.
Bàbá, ẹ má bú ṣégè ìyá, kí ló tún ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má bú wọn sẹ ṣégè ìyá, ẹ má bínú sà. So ẹ ti gbọ́ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa involve ọkọ wọn, Malaysia husband wọn. Àwọn èèyàn sọ pé ká involve Máyégún o, Máyégún, ẹ bá sọ pé a béèrè Máyégún o.
Máyégún ọkọ̀ Rámọ́tà.
Ẹni kan sọ pé bọ̀dá Máyégún, ẹ jọ̀ọ́, ẹ bá wa contribute sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, ẹ bá wa dáwó o, ẹ bá wa gbówó jáde o.
Àbí ṣáà wà lórí ètò mi.
Wọn àwọn èèyàn ló dárúkọ Máyégún, mo dẹ̀ rántí pé òun àti Máyégún jọ máa ń kó fúnra wọn ṣáṣáṣáṣá ni.
Bẹ́ẹ̀ni, wọ́n máa jọ ń búra wọn.
Ah. Then àwọn èèyàn tó wá béèrè question, wọ́n ní Ìyálájé, wọ́n ní, "Can you please ask Malik if he can take over Ramota management?" Ah, mi ò mọ̀ o.
Ẹ mọ̀ pé ìyẹn máa le díẹ̀, ṣe get, ìyẹn máa le díẹ̀ pé mi ò lè handle ẹ̀, mi ò lè, kò sí nǹkan tó.
I just love the way you are handling her.
Kò sí kò bọ̀ ṣe mọ̀ pé ó ní àwọn tó manage wọn, ṣe get, bẹ́ẹ̀ máa tọ́ sí manage wọn láti kí mi kọ́ wàá jẹ́ dìde kí wàá ní ó máa le díẹ̀, ṣe get, so ó máa rí bákan, ṣe get ma, so.
I understand, I understand.
Ẹ ṣé gan, Bra Malik, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. So we talk, there's going to be meeting after meeting, ṣé understand?
I don't have it.
Okay, ẹ ṣé.
I don't have it.
You know I'm on live. Ah, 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 stop that. Give it to him.
That's what you said, that apple juice, yo.
Ah, Bra Malik, thank you so much. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí even Lande one, before I continue, please, I want Bra Shegeya. Ẹ jọ̀ọ́, no one should abuse my ẹ̀gbọ́n, but I have told you, please. You are disturbing me. What is that? Hey, àwọn ọmọ yìí wọ̀ lọ́hùn. Your apple juice, take another one in the fridge. You know what I'm doing? Okay, you do. Okay, thank you.
This is your apple juice downstairs.
You kick it. What do you do that?
Let me see.
Take it.
Can you please take him upstairs? It's okay, Mike. Take your apple juice and go upstairs. So, Bra Malik, ẹ ṣé gan. Then to Shegeya, please, mi fẹ́ kẹ́ anybody abuse wọn. Most especially, ó yẹ kẹ́ ẹ mọ̀ now. Kì í ṣe Shegeya nìkan. On this page, a kì í gbà pé kó máa abuse èèyàn. Ẹ má máa búyàn lórí show. You can comment. You can say your mind. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká abuse débi ká máa ṣépè. Ẹ̀gbọ́n Ṣégeya, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà ẹ dẹ̀ má bú anybody lórí show. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run. Please, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run. Let's be good to each other. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, jẹ́ kí n dá bọ̀dá yìí lóhùn. Ìjọ̀gbọ́n wọn kò ní part. Ẹ bó ṣe ń disturb mi. Oya. Your apple juice. Okay, take. So you can go.
It's spilling.
Oh, spin it out.
Yeah.
You good.
Stop doing that every time. It's going to spill.
Okay, thank you. You can go back to your room.
Okay.
Aunty Ramota, please pray for Ìyálájé kọ́. Àmọ́ mi Ọládùnní Olóyè Olúwa, ẹ ṣé jàre, mi ò tún gbé fún o. Ẹ ṣé jàre, God bless you, màmá mi Deborah Bankole. Ẹ wo, ẹ jẹ́ ká máa, ẹ jẹ́ ká, ọ̀rọ̀ yìí lágbára gan-an, because bó ṣe gbogbo ẹ ṣe ń lọ tó ṣe ń lọ lórí afẹ́fẹ́ náà ló jẹ́ ká sọ tá a sọ yẹn. Kì í ṣe pé a fẹ́ kí Rámọ́tà parí ilé, àwa náà fẹ́ kí Rámọ́tà parí ilé. Àti Rámọ́tà, lórúkọ Jésù, Ọlọ́run á bá yín yọrí ilé yẹn sí dáadáa. Ṣe ti gbọ́? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, ìyanu ló máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Brahma League, we are going to talk, we are going to talk, we are going to talk. Rámọ́tà máa parí ilé ẹ̀, but go and do the needful. Thank you so much, everyone. Thank you so much. Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, Mọ́mí Ọlá, ah, mọ́mí, ah, okay, Mọ́mí Ọlátòkúnbọ̀ Emmanuel, Deborah Bankole. Ṣé Mọ́mí Ọlátòkúnbọ̀? Ṣé Ọlátòkúnbọ̀ àbí ọkùnrin rẹ̀ níwọ̀n? Àmọ́ mo ti fi mọ́mí sí. Ẹ Mọ́mí Bukola Ògúndáre, ẹ̀yin wo? Mọ́mí Bukola Ògúndáre, mo máa fine yín. Ẹ lọ ra stars orí show yìí. Tẹ́ ẹ bá ti fẹ́ kí n fine yín, Ọlọ́run, mo máa disown yín. Ọlọ́run, mo tiẹ̀ ti ń wá sister mi báyìí, mo máa change orúkọ yín, Mọ́mí Bukola. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo need sister o. Mo fẹ́ change Mọ́mí Bukola Ògúndáre, wọ́n disturb mi lónìí nǹkan tù. Ẹ ṣé mà, Mọ́mí Deborah Bankole, wọ́n láwọn contribute. God bless you. Ẹ jọ̀ọ́, má gbàgbé pé iṣẹ́ Àgbàlá Gabriel lọ lọ́wọ́lọ́wọ́, ti group home tí wọ́n ń kọ́ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, if you want to contribute, ẹ fẹ́ help wọn láti jẹ́ ká ètè yọrí ẹ̀, ẹ jọ̀ọ́, bá mi yọrí ẹ̀. Wọ́n ti ń bẹ̀bẹ̀. Mọ́mí Bukola Ògúndáre ní hà, mo máa change yín, èmi mo mí nìyí ni. Ẹ ṣé gan. Ayọ̀túndé David Owóṣe ní God bless you. Mo appreciate each and every one of you. Thank you so much. I love you. I need to go. My personal personal. Mọ́mí Bukola Ògúndáre, ẹ bá tì mí lẹ̀ o. Ẹ ṣé gan. Mọ́kù Simeon Boríṣàdé, God bless you. Ọmọwùmí Kórèdé Olówó. I love you like kílódé. You know that. You know I love you. I don't have to tell you online pé I love you. You know I love you. I love you, my sister. God bless you. Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, wọ́n máa ń jowú. Wọ́n mọ̀ pé mo love àwọn o. Ah, Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, àwọn tèmi, àwọn clerk courtroom. Bye for now. Ah, Uncle Christopher Tobatele. Yes, I need to get some rest before I go to work. I love you so much. Bye for now. Mommy Betty Song, God bless you.